Gbangba.
Ẹ̀yìn mọ̀ pé Ọlọ́run ló lágbára lọ́dọ̀.
Ṣé ẹ mọ̀ pé olóyè Sunday Igboho, ẹ mọ̀ pé kì í ṣe èèyàn kékeré? Ẹ mọ̀ pé akíkanjú ọkùnrin ogun ni. Ṣé tó bá wo fídíò yín, ṣé kò ní sọ pé rọ́lẹ̀ ń pa?
Òòṣà.
Bẹ́ẹ̀ ni.
Òòṣà Sunday.
Ṣé kò ní sọ pé rọ́lẹ̀ ń pa?
Kò lè sọ bẹ́ẹ̀ nígbà tí èsì pé abínibí ọ̀sìn mọ́. Bàbá tó bí Sunday, ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n yín tún ni bàbá Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni, ńgbà mọ̀ sì ń bẹ ní màjèsí kékeré, bàbá rẹ̀ ní àmà ń tẹ̀lé bàbá rẹ̀ lọ́gbọ́dẹ.
Bàbá.
Gbé àdàgbé lọ́dún náà lọ́wọ́.
Bàbá, àwọn aṣọ jagunjagun kan tí a gbọ́ pé olóyè Sunday Igboho máa ń wọ̀, bí irú eléyìí tí wọ́n wọ̀ lọ sí Ìgàngán lọ́jọ́ sí.
Ayé o, aṣọ òpèrè là pè é.
Aṣọ ògbérí lẹ́yìn.
Ayé tó lé sí sínú.
Kí ni nǹkan tẹ́ ẹ sọ fún mi pa aṣọ yẹn sàn?
Aṣọ wo èmi mọ́ gbé ní mo agbára ńlá níbẹ̀ nínú aṣọ èmi mọ́ gbé fún.
Ó ga o. Ẹgbẹ́nu òṣì lọ.
Ẹ̀yin ẹ̀yẹ gbọ́ nǹkan tí mo sọ, ibi tí mo lọ.
Ẹgbẹ́nu orí burúkú lọ, ẹgbẹ́nu òfò lọ, ẹgbẹ́nu ranu lọ. Ojúgbà mi tì Quadri Hamzat, ó yẹ kójú tì ẹ́. Ṣe ti rí wọn? By their fruit you shall know them. Ọ̀tá Ìgbòho nìwọ jẹ́ àti bàbá tó kó rẹ̀, tó kó aṣọ wèrè sọ́rùn tẹ́lẹ̀, kó aṣọ Nàìjíríà sọ́rùn. Nàìjíríà tẹ wọlé bí ààrẹ, ẹ̀yìn gan wá gbé ẹrù ayé wọ̀. Mo kí yín, mo kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ni mò ń jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ìran mi, what is the meaning of all this? Ìjọ wo lẹ máa fi Ìgbòho lọ́rùn sílẹ̀? Bó bá sọ̀rọ̀, bó wúkọ́, bó mí, ẹ yí báyìí, ẹ yí báyìí. Ìgbà tí ò dẹ̀ sọ̀rọ̀ fún yín mọ́, ẹ tún sinmi, ẹ bẹ̀rẹ̀ sí ní form oríṣiríṣi. Torí lákọ̀ọ́kọ́ náà, mo rò wípé téèyàn bá lóun ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo nǹkan wá dojúrú lórí social media. Anybody ò wá care fún anything mọ́. Ọ̀pọ̀lọpọ̀ gan ò ní ọpọlọ tí wọ́n fi ń mọ nǹkan tó yẹ kó sọ mọ́, torí competition, torí gbogbo fídíò tó ṣe yìí, òṣì ló ṣe. Hamzat Quadri, òfò àtàdánù ló ṣe, ìranù ló ṣe, rádaràdá ló ṣe, ó sì para ẹ̀ dànù ní bó ṣe wà yẹn. Hamzat Quadri, kí ló ń wá gan lẹ́yìn Ìgbòho? Ṣé wọ́n rán ẹ sọmọkùnrin yẹn ni? Bẹ́ẹ̀ ló ṣe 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 títí fún bàbá Akíntóyè. Ṣé nǹkan míì ti wà lórí ọ̀rọ̀ yìí ni? Bẹ́ẹ̀ ló lọ kí Ìgbòho tí ẹni ẹlẹ́ni tó ń bá sọ̀rọ̀, tó ṣoríṣiríṣi, tó dé sọ àwọn nǹkan kan nípa wípé màmá jáde láyé o, ah, màmá mi sọ bàbá ẹ̀, ó sàwọ́ báyìí, ó fò fẹ̀rẹ̀, ó dorí ṣó. Ah, Ìgbòho sọ ẹ, ó ní màmá òun, ó ní kinní kan. Ṣé wọn ò mọ yín lẹ́nu ní kékeré ni? Ṣé nítorí owó yín orí YouTube àtòrí Facebook lẹ fẹ́ para yín kú sí? Ẹ yí ọwọ́ BRT yín síbòmíì. Kò sì dùn mí fún yín o, kò dùn mí fún yín. Àti wọ́ Hamzat àti bàbá tó gbé wá, bird of the same feather flocks together. Hey, bàbá ó fẹ́ popular, ẹ wọ ẹnu ṣìtìpò, ẹ wọ ẹnu bó, ẹ wọ gbogbo ẹnu bó ṣe rí yamayama tó rí rédèrè wù nǹkan. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí bàbá. Ṣé bó ṣe rí yẹn, ẹ ìyẹn pẹ̀lú bẹ́ẹ̀ ẹ believe èèyàn tó bá rí yín, ẹ á rí yín pé ẹ ti lọ́jọ́ lórí. Ṣùgbọ́n ibi ìmí ìròpó wà ń bẹ̀ sà. Tó bá wà ń bẹ̀ ni, bàbá, àwọn ọ̀rọ̀ òfò àtàdánù tó ń jáde nígboro ẹnu yín kò ní padà jáde sí tí. Ṣé wọ́n fi ṣe gbogbo yín tí ẹ kì í tẹ bá ti fèsì kámẹ́rà báyìí, ẹ kì í mọ̀ nǹkan tó tọ́ tó yẹ láti sọ nígboro ẹnu ni? Ṣé dandan ní ká ìsàsọ jáàmù àsọbàjẹ́? Ẹ wá gbọ́ ẹ Hamzat Quadri, pẹ̀lẹ́ tiẹ̀, Mr Interviewer, rádaràdà òṣìṣkò. Bó dẹ̀ ṣe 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 ń gbà yẹn náà nìyẹn tí ariwo Yorùbá Nation lọ sókè. Ó lè gbé jíjáde, ó lè ṣe kinní kan, torí tó bá ṣe gbá kan, àwọn lè kan ọlọ́pàá wá bá ẹ, wọ́n lè mú ẹ, wọ́n lè ṣe ẹ kó ṣí orí burúkú wá bí gbà. Abalajọ tó ṣe yọ yín sẹ́tìn òkè pẹ̀lẹ́lẹ̀ tó wá ṣe ìbáyìí, àwa ti wá mọ ibi gangan tó dúró sí lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè àti Ìgbòho àti Yorùbá Nation, àti wá jókòó sórí màtá ẹ̀. Ó ṣeun tó tawájí tó padà fi ara ẹ̀ hàn, tó jẹ́ ká mọ̀ wípé ọ̀tá ló jẹ́ láàrin wa.
Torí tó bá ṣọ̀tá Ìgbòho, tó bá rí kú tó fẹ́ pa, mo ní tó bá rí kú tó fẹ́ pa, ọ̀nà kíkú tó máa pa náà ló ń ṣe yìí. Jọ, tó bá rí ọ̀tá Ìgbòho pa, ṣé wọ́n fẹ́ máa jẹ́ Ìgbòho ni? Ẹ̀yin èèyàn tó ń gbọ́ mi, tó ń wò mí, ẹ bá mi bèrè lọ́wọ́ Quadri Hamzat, ṣé o fẹ́ máa jẹ́ Ìgbòho ni? Bí nǹkan bá ṣe lè tàsé èrò ọkàn yín nìyẹn. Gbogbo àfojúfẹ́ ni yín, má fọkànfẹ́ ni. Lójú ayé yín ni Ìgbòho ti máa ṣàṣeyè. Àṣeyè lálákànṣepo tiẹ̀, àṣeyè ni Ìgbòho máa ṣe. Gbogbo yín pátápátá, ẹ̀sìn máa fẹnu yín gbolẹ̀. Ẹ̀sìn ló ṣe yìí, Quadri. Ó dẹ̀ fi ra ẹ̀ hàn gbangba gbangba wípé ọ̀tá ọmọkùnrin yẹn ni ẹ́, torí mi ìrírú àìlọ́pọlọ rí tó o fẹ́ interview èèyàn, o ò mọ nǹkan tó yẹ kó sọ, ó dẹ̀ ló nífẹ̀ẹ́ nìyẹn. What kind of human being are you guys? Ẹ̀yin náà tẹ́ ń gbọ́, ẹ̀yin tẹ́ lísì, tẹ́ mọ̀rọ̀ gbọ́, ẹ̀yin ọmọ ìran mi, ẹ̀yin náà gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ bàbá tó sọ̀rọ̀. Ẹ aṣọ ìyẹ Quadri ní aṣọ agbára tó wà lọ sí Ìbàràpá. Ó ga o. Igbó ẹlẹ́dẹ̀ tó tì ẹ́ lẹ́yìn kò ní tì ẹ́ lójú. Ó tún ti ẹlẹ́dẹ̀ tún ti ti ọ̀tá ẹ̀ kan síta, ó tún ti fojú ọ̀tá ẹ̀ kan hàn. Kó tún áàdì wọn mọ́ o. Wọn bá ti pè ẹ́ yá sáfáàgò wọn o, ọ̀tá ẹ̀ ni wọ́n o. Àwọn eléyìí èṣù ń gbénú wọn o. Ẹ wá wo bàbá yẹn, aṣọ agbára yẹn ó ló ń gbé fún. Really? Ṣe eléyìí tí DSS gbé lọ, ìgbà tó jẹ́ yìí lẹ gbé fún, agbára pọ̀ àbí oògùn pọ̀, ó yẹ ká ẹ ti command ẹ̀ kó ti wá bá yín lé. Rẹ́dẹ̀rẹ̀dẹ̀. Aṣọ agbára Ìgbòho kò sẹ́ni tó lè gbé e. Gbogbo nǹkan tí Ọlọ́run bá yọ̀ǹda fún Ìgbòho kò sẹ́ni tó lè gbé e. Gbàgbé òṣì. Ìwọ wo ló fún lágbára? Agbára kọ́, ìwọ mọ̀ nǹkan tó ń jágbára ni. Inú mi dẹ̀ dùn kó sọ nísìnyí. O ní ẹ má o mọ bàbá tó bí Ìgbòho lọ́mọ, o máa ń tẹ̀lé bàbá tó bí Ìgbòho lọ́mọ lọ sóko lọ ṣọdẹ, tí gbogbo èèyàn mọ̀ wípé kò sí ọlọ́dẹ tí kò ní burúkú agbára. Jọ, nítorí Ọlọ́run, ò ń tẹ̀lé bàbá Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ò ń tẹ̀lé bàbá wọn lọ sí oko ọdẹ. Ẹ yo, kó tó di pé o ní nǹkan tó gbé wọn gbé wọn. Gbogbo ṣó o lè fi ayé ẹ, ọjọ́ tó bí ẹ àti ìjọ́ tó máa wọlé sùn tó mọ̀, kó o mú méjèèjì yẹn kó papọ̀, kó o fi búra ká bá ẹ fàṣẹ sí. Ká bá ẹ ṣe kí ni? Ká bá ẹ fàṣẹ sí, kí àṣẹ kó gùn ún, kí àṣẹ kó ṣe kí ni? Kó gùn ún fún ẹ. Gbogbo nǹkan tá ẹ bá mọ̀ nípa Ìgbòho, gbogbo bẹ́ẹ̀ ṣe ó ti fi hàn gbangba gbangba wípé wọ́n ń lépa, wọn ò sinmi lórí ọ̀rọ̀ ọmọkùnrin yẹn. Ẹ ṣáà ń wádìí agbára ẹ̀ ṣáá. Àwọn wáyé kan igbó ìdẹ̀rù jẹjẹ gbogbo lẹ̀gílẹ̀. Ee, ò mọ sọ títí ẹ fẹ́ believe. Igbó agúnmọ̀ owó ní tẹ́ ẹ bá tí ì sọ ẹ̀ sinmi rọ́dọ̀rọ̀dọ̀. Ìwọ tó o bá rí fídíò yẹn, tó o bá lọ pè wọ́n tọ́nà believe pàgbára kan wà bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbáyàn ní Nàìjíríà ti di wèrè báyìí o. Nǹkan ti bàjẹ́ ní Nàìjíríà. Ṣé the same Nàìjíríà tí ìyá ń gbé ọmọ ẹ̀ tó lọ ń jù sódò, tó lébi ti fẹ́ pa òun kú, gbà tó ebi òun gan tó ń tọ́jú ọmọ, ebi ti yí òun nífun, kò sí òpù fóun, bó ló yóò ti fẹ́ wà fọmọ? Ṣé the same Nàìjíríà tí wọ́n ti ń kun gbogbo body, orí, apá, ẹsẹ̀ lọ́tọ̀, tí wọ́n ta lélẹ̀ lọ́tọ̀, tó ń ta ilé tí ò padà wọ ₦200,000 tí wọ́n kun tó ta ẹ̀yà ara odidi ènìyàn? Tó o bá fẹ́ ra màálù tó kéré jù ní Nàìjíríà of today, ó mọ iye tó máa rà. Níbi tí Nàìjíríà of today tó lè dé, tó nira dé, àwa mọ̀ pé everybody ti di wèrè síbẹ̀. Màálù ó níye lórí ju ènìyàn lọ ní Nàìjíríà. Ẹ dẹ̀ rò pé nǹkan ò tí ì ṣe yín. Irú yín bá wá bọ́ síta, tẹ́bí ti lù yín pa sínú ilé, tẹ́ ti bu mọ́nú ilé, tí ìfun yẹn tẹ́ lọ, ẹ wá wá ìwọ̀n tẹ́ fẹ́ gbá. Àwa diaspora lẹ tó fẹ́ wá gbá yẹn o. Ṣége pàṣà yín. Àwa táwa diaspora lẹ tó fẹ́ wá gbá yẹn o. Ẹ ti rí i pé ọ̀rọ̀ aláàfáà báyìí, Ọlọ́run ti ṣí ojú everybody. Irọ́ ni wọ́n ń bá kiri, kò sí nǹkan kan. Ẹ̀yin wá wò ó pé bàbá lọ opportunity, ẹ bá ti wá rí client, ẹ̀yin àti country ẹ wá máa pín owó àbí or what? Hmm? Ẹ fẹ́ pa irọ́ kẹ́ lè rí client kó lè wá bá yín, kẹ́ lè ṣoògùn irọ́ fún wọn. Nítorí ẹ̀yin ẹni láti bọ́ síta kan gbójú yín síta, kẹ́ sọ wípé ẹ̀yin gan lẹ fún Ìgbòho lágbára. Gbogbo bó ṣe ń mí, bó ṣe ń sùn, bó ṣe ń jí, In fact, díẹ̀ ló kọ́ ẹ̀ bá sọ wípé yìí gan lẹ fún ní ẹ̀mí tó fi mí, kì í ṣe Ọlọ́run mọ́. Kò sí gbogbo nǹkan agbára tí gbogbo yín lé kiri tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa ọmọkùnrin, ẹ lè mọ̀. Kò sí babaláwo tó ń ṣoògùn fún Ìgbòho. Gbogbo kọ́mídè kọ́mí anything kí bàbá Ìgbòho tó jáde láyé ló ti fojú ọmọ ẹ̀ mọ̀ bẹ̀. Ẹ̀yin wo, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin lẹ wà lẹ́yìn bàbá ẹ̀, ẹ̀yin bàbá ẹ̀ tẹ́ ń tẹ̀lé wọn lọ sí gbó lọ́ṣọ́dẹ, ẹ ò mọ náàdà. Irọ́ lẹ̀ ń pa, ẹ kàn fẹ́ fi pèrò sọ́kọ̀ fáwọn má pariwo lẹ́yìn lórí. Ìwọ tó bá gbọ́ fídíò wọn yẹn, jọ nítorí Ọlọ́run, má lọ, má believe ẹ. Tó bá dẹ̀ wù ẹ́, èwo tẹ̀ ní tèmi, èwo ń tèmi, wẹ́rẹ́ lèmi máa sọ tèmi. Lọ ṣe wàá padà wàá sunkún ẹ̀. Orí ibi tá àwùjọ wà ní gbogbo wájọ máa wà tájọ máa gbọ́. Àfi tó o bá sún síta lókù, wàá máa rún mọ́ra. Gbogbo àwọn tá a sọ fún lọ́jọ́ kìíní àná tó ṣagídí, tá a sọ fún wọn wípé kò sí adéléwèrè kankan bí kankan, kò sí kankan bí kankan tá ń ṣe lílẹ̀gbẹ́lẹ́gbẹ́ ọlọ́tẹ̀. Àwa ti mọ̀ pé bí ọ̀tẹ̀ lógúngún ti yín, ọmọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lẹ́gúngún yín ti máa ń le. Ẹ ṣe torí ọ̀tẹ̀ ẹ lọ́bẹ̀, ẹ̀yin máa dáwọ́ ti yín, ẹ̀yin lẹ lówó. Ṣe é rówó yín gbà? Ọwọ́ ta lẹ ti fẹ́ bèrè? Èèyàn tẹ bá rí kọ́ lẹ fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ṣe mọ ibi tí gbogbo wọn wà? Ọ̀ọ́bí ọ̀tẹ̀ padà tẹ́ ẹ̀yìn, ẹ padà ṣẹ̀sìn bẹ́ẹ̀ náà ni. Tó bá wù ẹ́ sórí àwọn méjèèjì, wọ́n jọ plan ẹ̀ ni. Wọ́n fẹ́ forúkọ Ìgbòho sí ká ẹ lè believe pé à nǹkan tó bá mú eléyìí tí ó fi jẹ́pọ̀ ló ṣe agbára fún Ìgbòho, à nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ alágbára nìyẹn. Òun ní gbogbo nǹkan tí wọ́n try láti ṣe kẹ́ ẹ lè fall victim. Ẹ má dá wọn lóhùn, àwọn méjèèjì òṣì má òrata mára yọ̀nà ń bá kiri. Gbogbo nǹkan tó sọ ń bẹ̀ ẹ́ bú. Ṣùgbọ́n tó bá wá sọ wípé kò sóògùn bí kankan o, ó kù wọ àtòògùn. Ìwọ tó bá ń gbọ́ mi, tó o bá sọ wípé kò sí agbára kankan bí kankan nílẹ̀ Yorùbá, ó kù ìwọ àtagbára. Èmi ò wá wàhálà, mo jókòó sórí ọwọ́ mi. Ṣùgbọ́n bó o bá gbé ogun wá tí mi gbógun tiẹ̀, o ò lè fara rẹ lọ. Èèyàn tẹ́mi ẹ̀ bá lọ, tẹ́mi ẹ̀ ò bá lọ sí, ó ṣọ́ọ̀jù ni. Torí mi ní kọjá àyè mi wá báyìí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe 419 yín, tẹ́ fẹ́ parọ́ tan àwọn èèyàn, tẹ́ ẹ ń wá client ó lè, torí àmọ́ pé bí ti yí gbogbo yín nífun ní Nàìjíríà báyìí, bí olè bí olè, ọmọ ò mọ bàbá, bàbá ò mọ ìyàwó, ọkọ ò mọ ìyàwó, ìyàwó gan ò mọkọ, àwọn òbí gan ò mọ ọmọ mọ́ anybody. Ẹni orí yóò dilé ni ó ti di woro sí woro. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣẹ́ṣọ́ ìyà fúnra yín. Aṣọ fún yín, ẹ̀yin lẹ sọ wípé dandandan Awólọ́wọ̀ ò wọlé, Abíọ́lá ò wọlé, ẹ̀yin ló kù, ẹ̀yin ní o. Tó bá débẹ̀, ó máa dàbí Dubai, ebi ò ní pa yín mọ́, everything á wà òkè fún yín. Ṣó dẹ̀ ti ń jọra wọn? Rabaraba ẹ padà bọ́ síta wá ṣe wèrè. Gbogbo yín wá di wèrè. Àbẹ́yìn ò ráwọn ti Ìlọrin bọ́yẹ ń sínwín ni? Ẹ rí bọ́yẹ ń sínwín kiri ni. Nígbà tó tún máa dé kinní lẹ́ni báyìí tí wọ́n máa lọ sí ibi tí wọ́n lọ ní kóòtù, wọ́n jẹ́ kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfáà kó wọlé, ṣùgbọ́n oníṣẹ̀ṣe ẹyọkan péré òun ni wọ́n gbà kó wọlé lára àwọn oníṣẹ̀ṣe. Kódà wọ́n ní wọn ò gbà kí oníṣẹ̀ṣe yẹn kó fi ọwọ́ kan fóònù débi tó máa lóun fẹ́ tẹ́ anything. Ebi ni ẹ fẹ́ gbọ́, wọ́n ń dáwó fún wọn ni. Gbogbo báyẹn tí àwọn Tani Ọlọ́run mọ́lé, àwọn ògo ògo Ìlọrin, ẹ̀sìn Ìlọrin, wọ́n fi make owó ni. It's about money. Àwọn ọmọ Fúlàní, àwọn bàbá Bàrígà, gbogbo wọn àǹkó, àwọn ẹ̀sìn Ìlọrin tán pera wọn lógo, owó làwọn fi ń make. Bọ́mọkùnrin yẹn, gbogbo àwọn tán tì mọ́lé, owó náà fi ń make. Wọ́n ti dá pírígìdì owó fún wọn. Àwọn aláìní tìjú, òpònú, olè, gbogbo iṣẹ́ wọn ò tó wọn jẹ mọ́. Ebi ti lu everybody pa nílẹ̀ Nàìjíríà, ó ti le kókókó. Ṣe wá gbọ́, ìwọ tó bá wà ní abroad bíi ti tèmi, ó jẹ́ má follow àwọn olófo wọ̀nyí. Àṣírí àwọn àfáà tó ń gbà wá ó ti tú, wọn ò rí wa gbá mọ́. Àwọn eléyìí wá tú jáde. Ó ti mọ̀ pé tóun bá ti sọ fún yín wípé kí ni o, gbogbo agbára Ìgbòho òun ló ń gbé fún, òun ló ń ní ẹ̀mí ẹ̀ tó fi mí, gbogbo yín á máa pe òun. Ẹ̀rí tán ti ń ṣe ìpolówó. Ó yá, pè wá o, tó bá ní problem, lọ fọ́ victim. Kò jẹ́ victim ní kọ́kọ́ lọ síbẹ̀, kó jẹ́ kó lọ gbé ìṣòro tó ò ní nínú ayé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wá gbélé ẹ lọ́wọ́. A jẹ́ wípé tí ẹ bá ẹ̀, ó lè làwọn eléyìí, ó lè bàrà wò làwọn eléyìí. Àwọn eléyìí ò sí lára èèyàn. Ṣé èèyàn làwọn eléyìí? Àwọn eléyìí ló lóbi wọn máa bẹ̀ wọ́n.
Àwọn eléyìí á dé èèyàn tó bá tẹ̀ wá jẹ́wọ́ ló gbé nǹkan agbára fún. Kí ló wá ṣẹlẹ̀ tó fi bọ́ síta tó wá sọ? Ìgbà tá parí fídíò yẹn, tẹ́ padà lé sísì sórí inú yín dùn sí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, Yorùbá Nation, tó bá nífẹ̀ẹ́ Ìgbòho, yẹra fún Hamzat Quadri, sá fún jìnnàjìnnà. Èṣù ń gbénú ọmọkùnrin yẹn. Mi ì ní fẹ́ kí fídíò yìí kó gùn ju bó ṣe yẹ lọ. Kí ni nǹkan tí wọ́n náà fi bá mi drop ẹ̀ sábẹ́ comment section yẹn? Sá fún Hamzat Quadri àti babaláwo wèrè tó gbé wá. Má believe ẹ o, kò sí èèyàn kankan. Òtítọ́ ọmọ ẹgbẹ́ mi ò ní parọ́ fún ẹ, òtítọ́ lèmi máa sọ fún ẹ. Nígbà tẹ bá gbé àwọn information kéékèèké tí gbogbo yín gbé parí, tẹ máa bọ́ sí ìgboro, tẹ máa máa tútù kùtù, tẹ bá wá ń gbọ́ àwọn information tó le tó ká ẹ, tó ń gbọ́ ọgbọ́n táyà ẹ ń ṣe pì pì pì, torí ẹ ń dìde, ẹ ti síwín gan ni lórí social media o, àbí ẹ lẹ́nu ẹ mọ bọ́yẹn kóra ẹni níjànú, all in the name of competition. Nǹkan tó sì máa pa ọ̀pọ̀lọpọ̀ yín nìyẹn. Lálàyé tó bá lọ sókè alẹ́ pẹ̀pẹ̀, tó bá tó stage ṣe mọ níwọ̀nba, torí competition náà ló ṣe é sí tẹ́ǹ tútùkùtù tí ò yẹ kẹ́tù. Must you? Tó bá ní the client pé o lè ṣe, o lè sòkè dílé, o lè sọ̀sán dòru, ṣé dandan ni kò mention Ìgbòho mẹ́? Àtẹni tó interview àti wọ́n tó interview, ṣe rí pé ní ègbé lẹ́yìn méjèèjì, ìkànnì yín, ó yẹ kán lẹ́yìn lókùúta pa ni. Ẹlẹ́dàá ọmọ Yorùbá sì jẹ yín níyà. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi drop comment yín sábẹ́ fídíò yìí fún wọn. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire.